Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo mímọ́. Ìwọ ló lógo jùlọ. Can you celebrate that Jesus for me? Jésù yìí o, ìwọ náà ló lógo dídán o. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe gbámú Ọlọ́run tó ju gbogbo Ọlọ́run lọ. Ọba tí ń déni mọ́lé láì tilẹ̀kùn. Ọba tí ń nani láì mọ́rẹ́ lọ́wọ́. Ọba tí ń léni láì gbọ́ gìrìgìrì ẹsẹ̀. Abánijà máwẹ̀wù ogun. Ọ̀dúndún aṣòdédẹ̀rọ̀. Ọba mi asọgbọ́dilé. Bàbá mi asàtàndọ́jà o. Bàbá mi asọ̀gbẹ́dìgboro. Olórí ayé o. Ajàmájẹ̀bi ẹni. Balógun nílé. Balógun lóde. Aṣíwájú ogun lálọ. Àkẹ́yìn ogun lábọ̀. Olórí ayé o. Ọlọ́run mi o. Arógun dádé. Arógun má sá. Arógun má tìdí. Arógun má ṣojo. Arógun gbógun mi. Jí kan, pa kan, nà kan, lù kan, tẹ̀ kan, gbìn kan, fà kan, rì kan. Ọlọ́run mi o. Akọ̀mátìkà lẹ́yìn. Ewu orí ò sọ́ darúgbó. Irun orí ò sọ́ dọ̀lẹ. Ó dàgbà kò tẹ̀pá. Ó dàgbà kò pààrọ̀ oyè. Ó dàgbà kò lo gíláàsì. Bàbá mi la Bọ́láńlé. Bàbá mi la Bọ́lájí. Bàbá mi la Bọ́lárìn. Bàbá mi la Bọ́lá sùn. Bàbá mi la Bọ́lá jòkó. Tọ́lá bá tún bàjẹ́, bàbá mi tún la tọ́lá ṣe. Àfọláṣadé, Àfọláṣẹwà, Àfọláṣògo, Àfọláṣagbára. Màlíkà báyé tẹ́lẹ̀ bòbòrò tọ́lí yẹn tálẹ̀ mà. Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run. Òfurufú fi ṣọ́wọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọ̀hún. Òru dé òru fi ìmọ̀ rẹ̀ hàn. Kò sí ibi kan, ilẹ̀ kan, èdè kan tí a ò ti gbóhùn rẹ̀. Òun rẹ̀ la gbogbo ayé já. Ayérayé tí ń gbé nínú àwọn ọ̀run. Ó ní ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọlé wá. Ta ni ọba ògo? Olúwa tó le, tó le, tó le, tó le, tó lágbára, tó sì lé agbára ní ogun. Olórí ayé o, ní ọdún tí Ùsáyà ọba kú, èlékèlè bòbòyò tó níyàn tálẹ́mà. Mo rí Olúwa jókòó lórí ìtẹ́. Ìṣẹ́ tí aṣọ rẹ̀ kún tẹ́ḿpìlì. Àwọn kérúbù àti séráfù wà ní òkè rẹ̀. Ìkọ̀ọ̀kan wọn ní ìyẹ́ mẹ́fà. Wọ́n fi méjì bojú, wọ́n fi méjì bo ẹsẹ̀, wọ́n fi méjì fò. Ìkíní wí fún èkejì wípé, mímọ́, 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 mímọ́. Ó ní mímọ́ ni ó Ọlọ́run Olódùmarè. Gbogbo ayé ló kún fún ògo rẹ̀. Ọba tó ń jẹ mímọ́, ọba tó ń mu mímọ́, ọba tó ń fi mímọ́ bora bí aṣọ. Onínú funfun, ọlọ́wọ́ funfun, oníwà funfun, ó lálejò funfun, ogúnyán funfun, ọbẹ̀ funfun, lórí ẹni funfun, bàbá mi funfun, àlà funfun gbò, olójú jẹ́ ń bọ́ rí, ẹlẹ́sẹ̀ jẹ́ ń bọ́ rìn, elétí jẹ́ ń bọ́ gbọ́, arúgbó ọjọ́ o, arúgbó láíláí, bàbá mi tí ò ṣe kìtàn, agbára tó pe Lásárù jáde nínú ibojì, ọba ni ọmọ gbà, ọba ni Ọlọ́run, ọba tó jọba lọ, ọba tí ń rọba lóyè, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, Ọlọ́run mi o, alápá rọ́bírọ́bí, ẹlẹ́jẹ̀ pẹ̀ṣẹ̀rẹ̀, Jésù lórúkọ rẹ̀, ikú gbọ́ ó sá, àrùn gbọ́ ó wọlé, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú, ó fọ́pọ́ sí oníbòjì, ó di ìgbèkùn ní ìgbèkùn, ó fi ẹ̀bùn fún àwọn ọmọ rẹ̀ títí láíláí, ó ní ikú oró ìṣẹ́gun rẹ̀ dà, ìṣàkú agbára rẹ̀ dà, olórí ayé o, jagunjagun ọ̀run, Ọlọ́run mi o, ó jókòó lórí àwọn kérúbù, àgbààgbà 24, wọ́n yí ìtẹ́ rẹ̀ ká, níṣẹ́ ni wọ́n kọ mímọ́, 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 níwájú ayérayé o. Mo sọ wípé a ó kọrin mímọ́. Yékele yékele mímọ́, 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 mímọ́. Hey!
Yíká orí ìtẹ́. Ọlọ́run, Ọlọ́run àwọn kérúbù. Ọlọ́run mímọ́, mímọ́. Ẹ̀rí fẹ̀yìntì fún ọkàn gbogbo. A ó kọrin pípé pípé. Pípé o, pípé. Ha, ha, yíká orí ìtẹ́. Ọlọ́run mi ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀. Ọlọ́run, Ọlọ́run àwọn kérúbù. Ó yá, bá mi kí Ọlọ́run yìí báyìí. Sọ wípé, sọ wípé, aṣíwájú ogun lálọ, lálọ, akẹ́yìn ogun lábọ̀, ìwọ ni bàbá tó tó bàbá, ìwọ ni bàbá tó ju bàbá lọ.
Aṣíwájú ogun lálọ́, akẹ́yìn ogun lábọ̀. Ìwọ ni bàbá tó tó bàbá, ìwọ ni bàbá tó ju bàbá lọ.
Aṣíwájú ogun tá a bá ń lọ. Olórí ayé bàbá mi, nígbà tá a pè ọ́ lọ.
Kí lorúkọ bàbá mi o?
Àkìkìtàn, àkìkìtàn olórúkọ ńlá, àkìkìtàn olórúkọ púpọ̀, arúgbó ọjọ́, ìbà bàbá mi.
Mo ní kí lorúkọ bàbá mi o?
Àkìkìtàn,
Kí lorúkọ bàbá mi o?
àkìkìtàn,
Àkìkìtàn olórúkọ ńlá.
àkìkìtàn,
Àkìkìtàn olórúkọ rẹpẹtẹ.
àkìkìtàn,
Ayérayé nínú àwọn ọ̀run.
àkìkìtàn,
Mímọ́ mímọ́ tó ga tó ga tó ga.
àkìkìtàn,
Bàbá mi o.
àkìkìtàn,
Kí lorúkọ bàbá mi o?
àkìkìtàn.
Sọ pé Olúwa ìwọ nìkan ni.
Jésù mi, ìwọ nìkan ni.
Èmi ìwọ ni.
Ṣebí ìwọ ni. Ilé ikú ọgbọ́n àràbà ríbitì, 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 ríbitì.
Ó yá sọ pé ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá o.
Ẹ̀ka ẹ̀ka bàbá o.
Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run mi ló fẹ́ bá mi kí. Hey! Bá mi kí Ọlọ́run yẹn dáadáa pẹ̀lú ijó rẹ̀. Ó yá bá mi júbà rẹ̀ báyìí. Sọ pé Olúwarun tó tó ìbà rẹ̀ o.
Tó tó ìbà, ìbà rẹ̀ tó tó.
Ọ̀nà ìyè yíyẹ mi o, ọ̀nà ìyè yíyẹ mi o, mo fara mọ́. Ọlọ́run bàbá lọ́la. Ó yá bá mi ju ọwọ́ rẹ síwájú sí Jésù yìí. Jésù yìí náà lórúkọ rẹ̀. Jésù yìí náà ni ọba mi ajídára. Sọ pé ọba fi yìn jàdá ń sákì rẹ̀ o.
Ọba fi dàda Balógun lóde, kò wá kẹ́lẹ́ ebi ìjà, kò wá kẹ́lẹ́ ebi ìjà, ebi ìjà, ebi ebi ìjà.
Balógun nílé.
Ọmọ kẹfẹ́ ebi ìjà.
Ọlọ́run wá fi yìn jàdá ń sákì rẹ̀ o.
Ọba fi dàda sákìrẹ́.
Ọlọ́run tó fi yìn jàdá ń sákì rẹ̀ o.
Ọba fi dàda sákìrẹ́.
Torí pé ní orílẹ̀-èdè ènìyàn dúdú àti káwa kún ewéko. Ṣùgbọ́n àwa ní bàbá kan lókè tó mọ̀ pé ṣẹlẹ̀ làwa òde.
Ọba mi dé, ọ̀ṣẹ́gun mi dé, ògo alágbára.
Ó yá bá mi káwọ́ rẹ méjèèjì sókè sọ wípé o ṣé Jésù lórí ọ̀rọ̀ mi.
Ó ṣé Jésù lórí ọ̀rọ̀ mi.
I want to see you dance to God now. Ó yá bá mi sọ. Nice. Any style, any style ló lè fi yin Ọlọ́run yẹn báyìí. Ó yá sọ pé bàbá mo dúpẹ́ ṣé gan, dúpẹ́ ṣé gan, dúpẹ́ ṣé gan.
Bàbá mo dúpẹ́ ṣé gan, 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 mo dúpẹ́ ṣé gan.
Hallelujah. Mìíràn. Bí ẹni tó ti ráàánú gbà lọ́wọ́ Jésù tá à ń sọ yìí, wàá lọ bá mi bá èèyàn márùn-ún. Five stand for mercy. Sọ pé bí ọpẹ́ bí ìyìn kò ní tán nílé mi.
Bí ọpẹ́ bí ìyìn kò ní tán nílé